Àmín, àmín. Ẹ bá a dá sétò sà.
Ẹnjìníà Saheed láti Jẹ́mọ̀ Abẹ́òkúta.
Ẹ bá a dá sétò sà.
Kẹ́rí tí màmá Ìjẹ̀bú sọ yẹn tó fi yẹ kó gbogbo nìyẹn. Ẹ̀yin jáde wá tẹ̀wá bẹ́ẹ̀ àti mọ́mi wa. Ṣé ẹ mọ̀ pé kí fóònù tó dé, àwọn ìyá wa wọ́n fẹ́ra wọn pé tí wọ́n ti kọra wọn sílẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n dẹ̀ fara wọn kalẹ̀. Tí wọ́n wá dé tó jẹ́ pé ìgbà tí fóònù wá dé tí wọ́n máa da dé wọ́n máa bà nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti ìyàwó ti para wọn sí fóònù.
Àmín àṣẹ.
Ẹnjìníà Saheed láti Jẹ́mọ̀.
Ẹ ṣeun, adúpẹ́, àjọṣe wa ò ní bàjẹ́ o. Àgbàdo yín bọ̀, ìyá Ìjẹ̀bú.
Kò rí náà dé mìíràn, àwọn ọkùnrin ọkàn wa rẹ̀ jẹ́ fún wọn lè nífẹ̀ẹ́ ònìyàn. Ìyẹn lè ṣe kó má ṣẹlẹ̀.
Àwọn abẹ́lẹ́jà yan abẹ́lẹ́ rọ̀bọ̀.
Ẹ dédé náà wọ́n á wá wá nọ́mbà rẹ ibi rọrọ yẹn burú sí oníṣọ́rẹ́ rẹ tímọ́tímọ́ rè má fún wọn nọ́mbà yẹn o.
Bẹ́ẹ̀ni.
Torí fọtí pẹ̀bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kí wọ́n ti kà lára rẹ kébà nẹ ńrọ̀kàn ní kọ́ ti ń pè kan bọ́ọ̀dù rẹ ó níyan lè pè ẹ́ ẹ ló wá wà lẹ́m sọ̀rọ̀ lágbájá wa mú ẹ̀ rí o oníṣìí ojú ọkọ rẹ gan ẹ̀mí kúrọ̀kọ̀rọ̀kọ̀rọ̀kàn kò ní kọlù.
Ṣé ò ní secret nínú kọ́ńbọ̀dù? Ẹnìkan ti wà ń bí ẹja gbé pè yẹn. Hello.
Hello.
Ẹ mà kú ìrọ̀lẹ́ sà.
Ọ̀rọ̀ tí
Kí lorúkọ yín, ń bolẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ sà?
Ok, láti Èkó, Agbóríadé ló ń sọ̀rọ̀.
Láti Èkó, lápá abúlé kò sà?
Lẹ́kọ̀ọ́ yìí.
Ìkòyí lẹ́kọ̀ọ́.
Ẹ ṣe, bàbá mi.
Ẹ bá dá sétò sà.
Àdúgbò mi ni.
Ah.
Gbẹ̀rù ń gbé.
Kétutu wà lẹ́bẹ̀ẹ́, Kétutu dé Èkó yìí.
Ẹ yẹ sà, ṣe rí ká fi kóòdù kọ̀ọ̀kan sí fóònù kò burú. Ṣùgbọ́n àwọn obìnrin tí wọ́n máa ń sọ wípé tọkọ bá ti fi fóònù ẹ̀ kọ́ nọ́mbà ìkọ̀kọ̀ sí fóònù yẹn, àwọn náà máa ń wò pé kí ni nǹkan tí wọ́n ń bò. Torí ó ti wá di pé obìnrin a máa wá sọ wípé ẹ̀tọ́ obìnrin àtẹ̀tọ́ ọkùnrin lábẹ́ ìgbéyàwó bákan náà ni.
Ọkọ ṣe wà.
Bẹ́ẹ̀ni, á dá fún yín tí ń ṣẹlẹ̀ gangan nìyẹn, bàbá mi.
Kódà. Kó kọjá yè.
Èmi máa ń sọ fún wọn, tí ọkùnrin bá ṣèṣì tó bá lórí ọ̀rọ̀ fóònù yìí, tó bá ṣèṣì fẹ́ ìyàwó, ilé lè má dàrú o. Bọ̀ tí obìnrin bá lórí ọ̀rọ̀ fóònù yìí tó bá ṣe ṣìnà, tó bá lọ́kọ, ilé yẹn kò sí rẹ́mẹ́dì mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìdílé ọkọ méjì ó dàbọ̀.
Ẹ ṣe.
Ẹ ṣe bá.
Ẹ ṣeun bàbá.
Equal right ní fà á.
Láti Ìkòyí.
Àmọ́ àdúgbò mi ni.
Ojú táyé náà lètò tó ń gorí àtẹ́gùn tẹ́ ń gbọ́ yìí.
Ní Kétu. Àdúgbò rẹ ní Kétu.
Ìkànnì Fresh lábẹ́òkúta la wà.
John ká mi fọkàn kún un.
Falafala. Mo ń gbọ́, bàbá Kétu.
Sóde láyé àtijọ́, àwọn obìnrin àsìkò ìgbà wọn, ibùjókòó làwọn ń wá lọ ní ọkọ, òun kò wá ìbádùn lọ láyé àtijọ́, ló fi jẹ́ pọ̀ rọrùn fún wọn kó sọ pé lọ́ọ̀fẹ́ láńgbájá.
Ẹnìkan ti wà ńbẹ̀. Hello. Ẹ kú ìrọ̀lẹ́ sà. Kí lorúkọ yín, bolẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ yìí?
Orúkọ èdè ní Jìnnà máa ń kọ́.
Ah, láti bolẹ̀ pé?
Láti ibi sí.
Kétu.
Ó, Kétu ló ti wá.
Bí wẹ́dà bá ti tutù, Kétu máa ń sọ̀rọ̀ gidi.
Kétu ni.
Ẹgbẹ́nu sínú sí ọ̀rọ̀
Ọ̀rọ̀ rẹ̀ máa ń nítumọ̀ bí wẹ́dà bá ti tutù.
Kétu ni.
Ọ̀rọ̀ rẹ̀
mẹ́ẹ̀dáhùn ó.
Nẹ́tíwọ̀kì bẹ̀rẹ̀ yẹn ṣe kó strong dáadáa.
Ó nítumọ̀, ọ̀rọ̀ rẹ̀
Omi iye wa ló kún.
Ẹ jẹ́ bó yẹ adọ́dọ̀ rẹ.
Olówó á jẹ́ kí Kétu ṣe.
Wọ́n má dáná ọjà yìí. Kí nínú
Àyà sí iye wa dọ́dọ̀ rẹ.
Ó dáa.
Mi ti conclude ọ̀rọ̀ mi yẹn o. Mi ti conclude ọ̀rọ̀ mi yẹn. Torí nǹkan tí mo fẹ́ fàyàn bẹ̀.
Ayé àtijọ́, àwọn bàbá wa ní secret.
Kò sí mọ́.
Ayé òde bàjẹ́.
Ẹ̀ àwa náà fẹ́ ní secret ló jẹ́ káyé máa dẹnu
Òun náà ẹ̀ ń wá the same like ẹ̀ ń wá right kan náà. It cannot possible.
Kò lè possible o.
Àti síwájú dé náà ọgbà Eden.
Bẹ́ẹ̀ ni o, kò possible.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ojú táyé lè tó tẹ́ ẹ pè wọlé sí. Kí lorúkọ yín, ń bolẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ yìí?
Orúkọ tèmi ń jẹ́ Olúwadámiláre Sàlàkọ́.
Láti?
Láti ìlú Ìlaro.
Ìlú kílẹ̀ pé?
Ìlaro, Ìlaro.
Ìlaro.
Àwọn tèmi lolúgbélé ṣàlàáfíà ni.
Ọmọ ìyá àlá.
Àlàáfíà la wà níbí yìí.
Á dá fún ẹ, bàbá mi. Ambassadọ̀ yọ̀dá ni máa fẹ́ ṣe.
Ẹ bá a dá ṣètò torí àsìkò wa pàápàá.
Ní ẹ̀yìn, ohun tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ sọ. Fi àwọn ẹ̀rọ wa.
Ah, Olúwa o, àgbà Kétu kó bá kínní ipò.
Ojú òpó yẹn.
Ṣé ọ̀kẹ́ ẹ̀rín àwò?
Ó ń ṣe bákan bákan. Ẹ ìyá Ìjẹ̀bú wà ń gbádùn yín.
Sórí hàn.
Nẹ́sùrù jáde. Jẹ́msáré mọ́rọ̀ yẹn.
Ṣé tí wàá lágbẹ́nu sẹ́lẹ̀?
Òyà nẹ́ tó dẹ̀ fẹ́ tẹnu rẹ̀.
Ìgò ikọ̀ embarrass ti náà kàn.
Ṣé wàá jí mi sọ̀rọ̀ mi?
Sọ̀rọ̀ ẹ.
Kò rí kọ́ńdẹ́pọ̀ nìyàn kéde bá láyọ̀ fọ́ mímú o àbí. Ṣùgbọ́n ẹ̀wọ̀n ọkùnrin mélòó rè lè gbà fọ nótìtọ́ àti nódodo amẹnire ń pè yẹn. Rúrú búrẹ́múrẹ́ ṣe máa ń pásíwọ́ọ̀dù fóònù rẹ̀ kó fọ́ òun tilẹ̀ fẹ́ kọ́nà kọ̀ọ̀kan rí òun fẹ́ wàhálà oníṣe torí wàhálà o n fẹ́ fọ́kòkò irọ́ dédé wọn kúnrẹ́ fọ ẹ mà fobìnrin náyè láti sọ tẹnu rẹ̀ na bẹ́ẹ̀ bó tí n kò rí wẹ́n mú fọ ń kúrọ́ o, wẹ́n mú fọ òótọ́ o, ẹ̀jú ń sọ tẹnu rẹ̀ torí fọ àwọn wà yẹn láàrin rẹ̀ rẹ̀ máa ń jẹ́ kó bìnrin ṣonú o lè máa mọ̀ àlá yẹn o lè ṣe fọ ọ̀rẹ́ rẹ̀ fẹ́ kó bá oríṣiríṣi rà ń rí i. Ṣùgbọ́n kó tí fọ bó ṣe jẹ́ ẹ̀jì ń sọ ẹjọ́ ẹ jẹ́ kó sọ tẹnu rẹ̀ torí Ọlọ́run, torí o ti ṣẹlẹ̀ rẹ̀ mi ti kálẹ̀ wẹ̀ kéṣì fọ yẹrọ ọkọ mi rè dáná náà dé náà ni ọ̀rọ̀ yẹn o lè má nà yanjú. Ṣùgbọ́n torí fọ fún mi náà yè mi sọ tẹnu mi bí mi ṣe lè kalẹ̀ bí mi ṣe kalẹ̀ Ọ̀rọ̀ rẹ̀ mi fẹ́ gbà yẹn kúrẹ́ níyànjú kẹjọ torí Ọlọ́run.
Òótọ́ ni. Òótọ́ lè yá Jẹ̀bú ń sọ àbáwọn dá sí.
Ẹ jẹ́ gbé ìpè tó wọlé yẹn.
Gbé wà náà dé náà.
Hello.
Ẹ kúrọ́lẹ̀ jàre.
Ṣínà ló tó pè padà, Ṣínà báyìí báyìí láyé tata.
Láti tata.
Lásìní láti tata iléfe.
Ilé wà ó.
Ṣínà nǹkan kò ní í ṣe ẹ́.
Tata ká ẹ dé jòun lọ́hùn.
Àmì o.
Gbẹ́nu ẹ̀ sínú òkè ọkàn ẹnu ẹ̀.
Ẹ bá wa dá sí ní tá à ń gbé yẹ̀wò lọ́wọ́ yìí.
Kò sí ìwò yóò burú nùwò yìí ètò yẹn mú wa yìí. Nítorí omi máa ń fún fóònù tèmi níyàwó mi wo fíìmù lè yẹ mi ń gbàgbé tòmí ní gbà fóònù níyàwó mi wo fíìmù sí ẹ̀ ń gbàgbé. Ní wo burú bẹ́ẹ̀.
Pé bí ò bá ti sí.
Mo ní kọ́kọ́ bá lè fún fóònù ẹ̀ nẹ̀ fúnra ọkọ̀ máa jẹ́ olúwẹ̀ ń pa
Ọ̀dà ẹ o ṣé nǹkan kò ní í ṣe ẹ́ ṣínà. Ó lóun máa ń fóònù tí ó náà gbéyàwó tó ń fi wo fíìmù.
Ó fi wo fíìmù.
Kò sí wo burú.
Sórí wo mi fẹ́ fi kún ọ̀rọ̀ ẹ̀ lè pé àfàwọn obìnrin kọ́ gbà pé ọkùnrin wọn kọ́ máa fún sọ pé ọkùnrin ò ẹ̀ ti ṣáájú o láì ṣe bá nǹkan ẹ̀ mẹ́ẹ̀ẹ́dàrún. Wo nǹkan láyé àtijọ́ bàbá ẹni òun ní àṣírí ayé kó sì bàjẹ́, àwọn obìnrin òun kò tẹ àṣírí wọn lójú. Àwọn obìnrin kọ́ gbàfọ̀lé ọkùnrin ló ní àṣírí, àwọn ló ní òkìkí. Ṣùgbọ́n bọ́jà kan sọ pé bọ́kùnrin bá náṣírí àáká ẹ̀ mẹ́ẹ̀ náṣírí ilé ayé ẹ̀ bàjẹ́ ni.
Hello, hello tó wà ń bẹ̀.
Wọn kọ́ làwọn fẹ́ mẹ́ wòrò.
Ẹ mọ̀ kú ìrànlọ́wọ́ ẹ̀kọ́ ètò.
Àfáà nìyẹn.
Ọlọ́run bá wa tó.
Ọ̀pọ̀ ọ̀nà yóò ní dàrú o.
Àṣẹ bàbá mi.
Àmín.
Jẹ́ kí mo kí abaláwo fresh náà.
Ẹ kúrò lẹ́sà.
Babaláwo àmì wà lẹ ẹgbẹ́ mi ló dúró sí.
Ẹ bá dákọ̀ yín torí àwọn tí ò mọ̀.
Àwọn eriwo yà.
Orúkọ mi ni àfáàní ẹ̀sìn kọ́ta ilé Nàìjíríà.
Èdè la máa yọjú rẹ.
Ẹ bá dá sí pápápá torí àsìkò.
Ṣé wọ́n ti sílẹ̀ rẹ̀ ọ̀rọ̀ tẹ́rọ sẹ́ni tẹ́lẹ̀? Ọ̀la ìyọ̀rọ̀ tó ń dà.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ ṣe ń dákalẹ̀ yìí, ọ̀n ká kú wa náà máa rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀. Èmi jẹ́ kí ti àpẹẹrẹ, èmi náà ní kóòtù tí mo fi sí fóònù mi. So ìyàwó mi dẹ̀ mọ́ ọmọ kóòtù fóònù mi.
Àdàfo yìí.
Ọ̀gá tó jẹ́ ìlú ni pé kẹ́ ẹ̀ fáwọn kan bẹ lórí fóònù tó yá sí pé téèyàn bá lo kóòdù sí. Tí ọwọ́ ẹgbẹ́ bá ti fóònù yẹn, gbogbo dúkìá téèyàn ní pátá ló máa wọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
So àníyàn tẹ̀sí fi ṣe tètè ṣe tẹ̀ ní kó mú gbogbo ti.
Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ẹ ṣeun, a dúpẹ́ o láti ká tàyé yanjú ẹ̀.
Kẹ́tù password rẹ̀ dígbọ̀dígbọ̀ torí àwọn yìí supply granite.
Òótọ́ ni, yọ kí n lọ́ọ̀kì ẹ̀.
Àwọn kọ́sítọ́mà rẹ̀ oní granite.
Sórí mọ̀ fẹ́ sọ ni pé bójú obìnrin ti ń bá ìgbé ayé bọ̀ tẹ́lẹ̀, yóò ti ní àwọn èèyàn tó ṣe àwọn èèyàn ń fẹ́ lọ́tún lọ́sì. Bọ́ bá ti lè rí ọkùnrin kan yóò fẹ́ fẹ́ kó fọ̀ má tiẹ̀ dànù kí ó ṣèfù ẹ̀ fún.
Torí kò sí àdàfo ẹ kò sí ológbò àtẹkù wọn ìṣọ̀rẹ́ mọ́.
Kò ṣe é ṣe gan, kò ṣéǹjì símù rẹ̀. Kò ṣe é ṣe o, kò ṣéǹjì símù rẹ̀. Torí fọ wọn akóbá.
Wọn kó ba.
Ṣé ìwọ àti bàbá lẹ́gbẹ̀ẹ́ yẹn jẹ́ ológbò àtẹkù fe? Ṣé àwọn méjèèjì kò jẹ́ ológbò àtẹkù? Eléyìí ṣe imú pa imú ológbò, eléyìí ṣe imú pa imú èkúté.
O ṣe, o ṣe.
Ẹ máa Kẹ́tù.
Ẹ́?
Kí ni mú ti yín jọ?
Kódà.
Imú ètè ń imú ìyá Ìjẹ̀bú.
Wọ́n ti gbé kọ́kọ́
Imú ìyá Ìjẹ̀bú lọ́jọ́.
Àjọra ẹni, àjọra ẹni.
Irùngbọ̀n rẹ̀ tó dì í. Ìjọ ìṣó fẹ́ di irùngbọ̀n ìjà aṣọ.
Ibi irùngbọ̀n náà.
Bó ṣe ṣe bó
Bàbá rẹ̀ pàápàá ti tíra fún.
Ṣọ́gbọ̀n wìn kọ̀ǹdọ́tọ̀ àbí kí ó gbé?
Kọ̀ǹdọ́tọ̀ tún ní ọ̀bù.
Moderator.
Kí ó pè?
Atọ́kùn, atọ́kùn.
Wọ́n ní ń darí program.
Atọ́kùn.
Ẹ atọ́kùn. Ó lé mú ìtẹ̀ ń jọ imú erin.
Gbófiyàn gbófiyàn nìyẹn gbé sí. Ibẹ̀ yẹn o kí ti bo gbogbo ẹnu Ẹ jẹ́ ká máa lọ lé jàre.
Ṣé mo gbọ́dọ̀ sọ fọ̀lí? Mo gbọ́dọ̀ sọ pé òkè ṣẹnu gbọ̀ndù pọ̀ bí àtẹ. Ṣé mo gbọ́dọ̀ sọ pé ṣẹnu gbọ̀ndù?
Bàbá lẹ́gbàá mo yóò dárúkọ rẹ̀ ká máa lọ tirẹ̀.
Ẹ wò
Jẹ́ kó máa pariwo
Kó ṣe wo kó ṣe wo pa àjẹkù ìbàtà.
Ẹ wò àrọ́wọ́ àyẹ̀ yìí máa fi káàdì rẹ̀ rí pé bẹ́ẹ̀ bá fẹ́ fi pásíwọ̀dù sí.
Apá bíi kọ́ọ̀lù yẹn ẹ̀ sílẹ̀ torí mo rántí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ládùúgbẹ̀. Ọmọbìnrin kan níjọ́ Sunday kan lọ́sàn-án, ó ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì, wọ́n bá pè password dìgbọ́ndìgbọ́n, ó lásídẹ̀ǹtì. Wọ́n wá ń gbìyànjú àti fẹ́ pé àwọn mọ̀lẹ́bí rẹ̀, wọn kò sì bí kọ́ọ̀lù lẹ̀, wọn rè yàn pé òkú rẹ̀ lẹ́jà ta láàbí olùkọ́gùn sọ̀dọ̀ wa. Olúfẹ́mi ìnẹ́kọ̀ orúkọ tèmi, olùkọ́gà àgbọ̀n ọgbẹ́ èdè, ó dọjọ́ mẹ́jọ.
Ẹ ṣeun bàbá, ẹ bá kí màdámù àtàwọn ọmọ o. Ẹ pápá ńlá ṣojú
Àdàfẹ́ pápá ńlá ṣojú ráúráú tó ti lọlé, èmi lọmọ ọ̀gẹ̀dẹ̀ gbọ́mọ pọ̀jẹ́ bí egúngún. Wo tó dijọ́ mẹ́jọ.
Ọpẹ́ nìkan lọ́wọ́ bá.
Ó ṣe bí máa dá òun lóhùn ni.
Báyé Akétu, ẹ bá dágbére fáwọn aráàlú.
Jákàjọ dágbé pọ̀ ìyá jẹ̀bù.
Ó dá dédé wọn nìyẹn ní ojú.
Ó yá, àwọn náà máa sọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni ẹ̀sìn náà kí ọkàn tiẹ̀ náà wá bá yé wa.
Títọ́jọ́ mẹ́jọ bẹ́ẹ̀ Lóde ṣe òde fẹ́ tẹnu rẹ nú mi ni.
Ìwọ sọ tiẹ̀, ọ̀gá mi sọ tiẹ̀.
Ẹ̀wọ̀n ènìyàn ni mùkí wẹ́jà rẹ̀ wẹ̀ sọ ẹsẹ̀ ṣé ẹ gbádùn ẹni ojú ní tẹ̀ ni o dédé ni rẹ̀ máa ná ṣe pẹ́ o, ó díjọ mẹ́jọ náà ṣe.
Ó ní Mósè Fákẹ́yẹ ọ̀nì ń jẹ èdè pọ̀ ọ̀nì ń jẹ èdè òun kò bí ọ̀nì ọ̀tọ̀ kí n ṣọ́ ara ìwọ abáyé wa o, ó dijọ́ mẹ́jọ.
Ọpẹ́ ni fọ́lọ́run ọba lókè ọ̀run. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ amójú ẹ̀rọ wa Fọlá Ọláọmọ tí ó jẹ́ ẹ lè máa gbóhùn wa dáadáa. Gbogbo nǹkan ojú táyé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o, àjọṣe wa ò ní bàjẹ́. Lóko lóòtú ètò yìí, Bàmí Adéyínká Adégbìtẹ́, ojúlówó pọ́nbélé ọmọ bàbá tíṣà, ẹ ṣeun o. Olúṣọlá Ògúnyínká Ọlábọ̀dé, the humble presenter ló kọ tèmi. Lẹ́yìn ètò, bẹ́ẹ̀ bá fẹ́ pè wá, ẹ pè sórí 080665580.